Rè fọ́tò tí Àlàbí yà ń gbò wálé tó gbaṣọ aṣọ ara mi náà ní ń gbò gbé wá fún mi.
Oògùn owó lọmọ yín lòún fẹ́ ṣe tó fi dọ́dọ̀ mi.
Oògùn kíni?
Oògùn owó, ájò ajé.
Ṣé ìṣe pé Àlàbí fẹ́ fi ń ṣoògùn owó? Mo dáràn, mo dáràn. Àlàbí ẹnu ọ̀ka lẹ́lẹ́kejì.
Ṣé o ti gbé ìgbésẹ̀ irú ẹ̀ rí?
Bàbá mi, ó ti gbé ìgbésẹ̀ báyìí rí. Ẹlẹ́dàá mi ló yọ mí. Ẹ wo ìwọ mo tún wá kó sí yìí o.
Ẹ wò, a ti parí iṣẹ́ sára aṣọ yìí. Lẹ́yìn tá a parí iṣẹ́ sí ló mú wá fún yín tẹ́ ẹ wọ̀ tó fi yà yìí. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ nínú pálọ̀, tẹ́ ẹ ṣàlàyé ìyà tẹ́ ẹ jẹ lórí ọmọ yìí gẹ́gẹ́ bí abiyamọ, òun ló ta ẹ̀mí náà lára tí mo fẹ́ wọ̀ pé èèyàn ò bá tiẹ̀ ṣerú eléyìí náà, kì í yẹ kó jẹ́rú abiyamọ rò tí yìí.
Mo jìyà. Jìyà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Àmọ́ kọ́kọ́rọ́ kan bìyín ajá jẹ́.
Showing now.